Round one nìyẹn o.
Bàjẹ́ bàjẹ́.
Second round leléyìí o, àbí third round?
Ó lẹ́yìn pé third round di.
Ah, owó fi máa jẹ́ 3-0 ni.
Nbọ ẹ wá pa mí 3-0 mi nígbà o.
Bàbá yẹn máa wò wọ́n ràn.
Gbàrà ń bẹ.
Ẹ káàsà sà, ẹ kú àtàrà. Ah, ah. Okay o.